Ìtúwọ́ ẹ̀bẹ̀ àwọn àgbà, òun ni nǹkan tí mo mú wá fún wa lónìí. Ìtúwọ́ ẹ̀bẹ̀ àwọn àgbà. Ṣé rí tí ọ̀nà bá dí fún yàn, tí ìwọ wá jáde tó sọ wípé o nílò ìtúwọ́, tàbí àwọn àgbà ló wà nídìí ọ̀rọ̀ ẹ, máa bá mi gbìyànjú àwọn iṣẹ́ yìí, kò ná yín ní owó púpọ̀. Ẹ máa gbìyànjú ẹ̀, kí dẹ́ ṣe nǹkan tẹ máa ṣe tí ó máa kó bá yín. Tàbí à, ìyẹn tọ́ ni nǹkan tó ń ṣe mí, ìgbà tí mo bẹ̀rẹ̀ sí ní lò nǹkan mi ló tún bẹ̀rẹ̀ sí ní ṣe mí. No, kì í ṣe irú iṣẹ́ bẹ́ẹ̀. Ṣé rí iṣẹ́ ìtúwọ́ ẹ̀bẹ̀ àwọn àgbà tí mo mú wá fún wa yìí, ó máa ń jẹ́ kí àwọn àgbà yọ́nú síyàn débi pé ó tún ṣiṣẹ́ ìyọ́nú débi pé wọ́n máa ń tari oore síyàn tó bá ti jẹ́ wípé Ọlọ́run pè ní tìyẹ o. Ó tún máa ń jẹ́ kí èèyàn rí àánú gbà. Ó máa ń jẹ́ kí àwọn tó ti sá fún yàn kí wọ́n ṣe kíni, kí wọ́n wá, kó wá bá yàn padà. Àwọn tí wọ́n ti dàyàn nù tipẹ́tipẹ́, ìtúwọ́ ẹ̀bẹ̀ àwọn àgbà yìí ó máa ń fà wọ́n mọ́ra padà. Iṣẹ́ yìí ló jẹ́ wípé tó bá ṣe lò ó, ìwọ náà wàá mọ̀ pé, ah, ẹni tí mi ò tí expect kó pè mí, ó máa pè mí nítorí pé àwọn èèyàn ti jàǹfàní iṣẹ́ yìí. Àwọn èèyàn dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Àwọn èèyàn tí ó tún ti wá gbàgbé bí mo ṣe sọ, tó dẹ̀ ti pẹ́ bóyá bí ọdún 2, ọdún 3 lọ, ah, ẹ jọ̀ọ́ ẹ bá wa tún mú wá padà. Okay, màá tún repost ẹ̀, màá ṣe new video fún káwọn èèyàn kẹ́ lè jẹ àǹfààní ẹ̀. Ìtúwọ́ ẹ̀bẹ̀ àwọn àgbà, iṣẹ́ tó dáa gan, tó ta lẹ́nu gidi ni o. Iṣẹ́ tó máa ń mú gbogbo ọwọ́ burúkú kúrò nínú ayé èèyàn ni o. Iṣẹ́ tó jẹ́ wípé ibi tí wọ́n dèèyàn mọ́, wọ́n á sì tún yàn sílẹ̀, èèyàn á ní àlàáfíà ni. Ẹ bá mi gbìyànjú ẹ̀, ẹ dẹ̀ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tí ẹ bá ti ní àǹfààní láti gbọ́ mi àti láti wò mí ní ọ̀sán yìí. Orúkọ mi ni Àyànfẹ́ Adéyínká. Mo dẹ̀ kí wa káàbọ̀ sórí ètò Ìlera Lọ́rọ̀. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ń retí ẹ ṣalábàápàdé fídíò mi lórí ìkànnì yìí, ẹ jọ̀ọ́ ẹ bá mi subscribe sórí YouTube channel mi lórí Ìlera Lọ́rọ̀ Aba TV àti ní ibí lórí Lísàbí TV. Àwọn nǹkan pọ̀ tí ẹ máa jẹ àǹfààní bẹ́ẹ̀. Ẹ ṣé, mo dúpẹ́. Kí ni nǹkan tí ẹ máa bá mi get ní òní yìí? Nǹkan tí ẹ máa bá mi get ní òní yìí, òun ni iṣẹ́ ẹ̀hún. Ẹ bá mi get ẹ̀rọ àwọ̀nká, kì í ṣe ẹ̀rọ alamọ o. Mo ti wà carried away pẹ̀lú fóònù tí mò ń tẹ̀, ẹ jẹ́ ń pa. So, ẹ bá mi get ẹ̀rọ àwọ̀nká. Tí ẹ bá ti get ẹ̀rọ àwọ̀nká, kì í ṣe ẹ̀rọ alamọ. Ṣé rí ẹ̀rọ alamọ máa ń là báyìí, ẹ̀rọ àwọ̀nká máa ń dì ní. Ẹ̀rọ àwọ̀nká, ẹ̀rọ àwọ̀nká. Tí ẹ bá ti get ẹ̀rọ àwọ̀nká, ẹ bá mi get àfòmọ́ orí àpáta, àfòmọ́ orí àpáta. Even tó bá jẹ́ ọ̀dọ̀ àwọn eléwé ọmọ lẹ ti fẹ́ get ẹ̀, ẹ sọ fún wọn wípé àfòmọ́ orí àpáta, tí orí àpáta lẹ fẹ́. Ẹ ṣé, ẹ bá mi get àìdán onígun. Bẹ́ẹ̀ ni, àìdán onígun. Ẹ wá bá mi get kòròfo ẹyin tó pakù, ẹyin ìbílẹ̀ ni o, kòròfo ẹyin. Ṣé rí ibi tí ẹdìyẹ ti pa ọmọ yẹn, àwọn kòròfo tó ó wà ní ibẹ̀ yẹn, ẹyin ìbílẹ̀. Tẹ bá dọ́dọ̀ àwọn eléwé ọmọ, lọ́dọ̀ àwọn ìyá tó ń ta adìyẹ lọ́jà náà, wọ́n máa ń ní, àwọn eléwé ọmọ náà máa ń ní, ẹ bèèrè ńbẹ̀. Tí ẹ bá ti wá get gbogbo àwọn nǹkan yìí, báwo lẹ ṣe máa ṣe? Ẹ máa kó sínú apẹ tí ẹ fẹ́ fi jó nǹkan. Tẹ bá ti kó sínú apẹ ìjó nǹkan yín, gbogbo kò mean ní pé ìkan ló kọ́kọ́ tẹ́lẹ̀, kò mean ní pé ìmíì ló kọ́kọ́ tẹ́lẹ̀. So tẹ bá ti kó sí inú apẹ ìjó nǹkan, tẹ bá ti jó tán, ẹ kó sí orí ọlọ, ẹ lọ̀ kó kúnná dáadáa. Tí ẹ bá ti lọ̀, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká máa lọ nǹkan kúnná nítorí ikùn wa. Tí ẹ bá ti lọ̀ tó bá ti kúnná, ẹ wá dá sí méjì lọ́gbàgbà. Tí ẹ bá ti dá sí méjì lọ́gbàgbà, ẹ máa mú ìkan, ẹ máa pò mọ́ ọṣẹ ìwẹ̀ tí ẹ máa máa fi wẹ̀ ní àràárọ̀. Ẹ máa wá mú ìkejì, ẹ máa dà sínú epo pupa. Ò bá ṣe ògèrè epo, ò bá ṣe kíní, but ó dáa ká máa lo ògèrè epo. Yes, ẹ dà sínú epo pupa. Ìyẹn ni ẹ máa máa lá ní alalẹ́ kí ẹ tó sùn. Alalẹ́ kí ẹ tó sùn, ìyẹn lè máa lá. Tí ẹ pò mọ́ṣẹ́, ìyẹn lẹ máa máa fi wẹ̀ láràárọ̀. Ìkìlọ̀ tó wá wà ń bẹ̀rẹ̀. Ṣé ẹ rí ti alẹ́ yẹn? Tí ẹ bá ti mọ̀ pé ẹ ṣe nǹkan kan mọ́, ẹ fẹ́ lọ sùn, òun ni kí ẹ lá ti alẹ́ yẹn, kí Ẹ kò bọ́ sórí bed, Ọlọ́run á ṣọ́ wa, á ṣọ́ wa, jí wa láyọ̀. Ẹ à ní rí ogun àsáré pé aburú tá máa tún fi sọ pé, "Kí ló ṣẹlẹ̀? Mo fẹ́ bọ́ síta." Àmọ́ once tẹ bá ti sùn, kọ́kẹ́ wá ṣe kẹ́ lajú, kò sí wàhálà mọ́. But Ọlọ́run ò ní jẹ́ ká rógun àsáré pé aburú. So ìyẹn tí alẹ́ nìyẹn. Ṣé wá rí ti àárọ̀? Mo fi Ọlọ́run ọba bẹ̀ wá. Sórí tó bá já iṣẹ́ yìí tó fi wẹ̀ tán, tó já sára tó fi wẹ̀, wo kó má ní ibi tó ń lọ, lọ sí Second Street. Yes. Ó ń lo iṣẹ́ yìí, ó ń ṣiṣẹ́ tá ń lò, tá ń jókòó sílé. Iṣẹ́ tó máa ṣe, tó máa bọ́ síta, torí ò mọ èèyàn tó lè bá pàdé. Ó tún ṣiṣẹ́ gan fún àwọn, mo ní èèyàn tó jẹ́ pé ìgbà tó ń lò, ó bá ọkọ tí ẹ̀ pàdé. Kí ẹ lè mọ ìwúlò iṣẹ́ tí mo sọ pé ìtúwọ́ ẹ̀bẹ̀ àwọn àgbà yìí, ó bá ọkọ tí ẹ̀, ó bá pàdé. So kò sí iṣẹ́ tí ò lọ fún, kò sí. Tó bá gbìyànjú ẹ̀, wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣé ẹni tó bá ti lò ó, mo fi Ọlọ́run ọba bẹ̀ ẹ́, má jókòó sílé. Ijọ́ tó bá ti wẹ̀wẹ̀ yìí, má jókòó sílé o. Ṣeré jáde. Jẹ́ káwọn èèyàn rí Ọlọ́run lára ẹ. Kó lóore ká láàánú kó ríran rí ẹ. Kí ẹni tí ẹ kó ríran kò ẹ́. Ẹ dẹ̀ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Èyí tí mo ní fún wa lónìí nìyẹn. Ẹ má gbàgbé ìkìlọ̀ o. Tí ẹ bá ti wẹṣẹ́ yìí, ẹ make sure pé ẹ jáde. Even kẹ́ má níbi tí ẹ ń lọ, ẹ kàn stroll lọ sí Second Street, kẹ́ padà sínú ilé. Nǹkan tó wà níbẹ̀ gangan gangan nìyẹn. Májẹ̀mú ẹ nìyẹn. Tó bá dẹ̀ di alẹ́, tẹ bá ti mọ̀ pé ẹ ṣe nǹkan kan mọ́, ẹ la kí ẹ lọ sùn. Ọlọ́run á ṣọ́ wa. Èyí tí wọ́n tó bá bá iṣẹ́ yìí pàdé, á jẹ́ fún ẹ lágbára Ọlọ́run. Èmi, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Àyànfẹ́ Adéyínká, ọmọ ìyá aláṣọ Láròkójẹ ló sọ wípé kọ́ ló má kọ àtúrí wa.